Kí ni ìṣẹ̀lẹ̀ ìtàn tó rọ̀ mọ́ ikú olóògbé òǹkọrin Bob Marley? Kí ló ṣokùnfà ikú rẹ̀? Báwo ni Bob Marley, báwo ló ṣe jọ́lọ̀ nípè gan? Àwọn kan ní ikú Bob Marley kò sẹ̀yìn bí àwọn olóṣèlú kan bí wọ́n ṣe ránṣẹ́ kú sí i ní ọdún 1977. Ẹ gbọ́ sí lóòótọ́ ni? Àwọn kan ní ìmukúmu tí Bob Marley tó máa ń mu, tó máa ń fi ṣe fàájì pé ní ó ṣokùnfà ikú rẹ̀. Bó ló ṣe jẹ́ gan? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wa láti bẹ̀rẹ̀ fídíò yìí títí dé òpin, nígbà tí a máa mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá nípa ikú Bob Marley tó jẹ́ ògbóǹtarìgì òǹkọrin nílẹ̀ Jamaica. Ó yá o, ẹ já lọ sínú àtúpalẹ̀ ọ̀rọ̀.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Ògbóǹtarìgì gbajúgbajà gbajúmọ̀ olórin reggae ní Bob Marley. Bó tiẹ̀ jẹ́ pé ọmọ ilẹ̀ Jamaica ò ní Bob Marley, ṣùgbọ́n káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti mọ Bob Marley pẹ̀lú orin reggae rẹ̀. Tọmọdé tàgbà ló fẹ́ máa ń gbọ́ orin reggae, ìyẹn orin tí Bob Marley tó máa ń kọ. Bob Marley wá sáyé, ó rí ayé ṣe, ó sì dágbére fáyé, ó ti lọ. Bob Marley ó wá sáyé lọ́jọ́ 6 oṣù kejì ọdún 1945. Bob Marley ó dágbére fáyé lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún 1981, tó túmọ̀ sí pé ọdún 36, 36 years ni Bob Marley ló lò lókè pẹ̀. Ìṣẹ̀lẹ̀ àti sábàbí ikú Bob Marley ó jẹ́ nǹkan tí ó yẹ kó kọ́ni lọ́gbọ́n fẹ́ni tó bá fẹ́ kọ́gbọ́n, pàápàá jùlọ àwọn tí wọ́n bá jẹ́ celebrity, tí wọ́n bá jẹ́ gbajúmọ̀, tí wọ́n bá jẹ́ lùmọ̀ọ́ká lẹ́nu iṣẹ́ tí wọ́n yàn láàyò. A gbọ́ wípé àwọn olóṣèlú kan wọ́n ti ránṣẹ́ ikú sí Bob Marley ní ọdún 1976 látàrí àwọn ipa àti ìgbìyànjú nípa ọ̀rọ̀ òṣèlú ní ìlú tí wọ́n ti bí i lórílẹ̀‐èdè Jamaica. Ṣùgbọ́n orí àti ẹlẹ́dàá rẹ̀ ó kó yọ nínú ìṣekúpani ìgbà náà, ìyẹn lọ́dún 1976. Ṣùgbọ́n àkọsílẹ̀ ìtàn ó jẹ́ ká mọ̀ wípé òun àti àwọn ọmọ ẹgbẹ́ akọrin rẹ̀ wọ́n fi ara pa yánnayànna nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé nígbà náà tí wọ́n ṣe sí i. Ìkọlù ìgbà náà kò dá Bob Marley dúró, kò sì bà lẹ́rù láti tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ orin tó yàn láàyò. Lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe sí ní ọdún 1976 yẹn, àìmọye àwọn ìlú àtorílẹ̀-èdè ni ó tún ti lọ ṣeré káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n lọ́dún 1977, àwọn oníṣègùn òyìnbó wọ́n ṣe àkíyèsí àìsàn kan tí wọ́n ń pè ní melanoma. Ìyẹn àìsàn melanoma yìí ní àìsàn jẹjẹrẹ tó jẹ́ pé ó lè ba gbogbo ẹ̀yà ara àti àgọ́ ara tó lè bàjẹ́ pátápátá tí kò bá tètè sí ìtọ́jú tó péye lásìkò. Dédé bí ìsàlẹ̀ àtàǹpàkò ọmọkasẹ̀ ni àìsàn ọ̀hún ti kọ́kọ́ mú Bob Marley. Àkọsílẹ̀ ìtàn ó jẹ́ ká mọ̀ wípé Bob Marley kò tètè gbà kí àwọn onímọ̀ ṣègùn òyìnbó, àwọn dókítà, kí wọ́n ṣiṣẹ́ abẹ fún un, ìyẹn láti mú àrùn, ìyẹn àìsàn melanoma yìí, láti mú kúrò níbi ìsàlẹ̀ àtàǹpàkò ọmọkasẹ̀ rẹ̀.
tó ti kọ́kọ́ mú un. Nígbà tí kinní ọ̀hún tí ó bẹ̀rẹ̀ sí le sí i ni ó tó gbà kí wọ́n tó ṣiṣẹ́ abẹ fún un. Ṣùgbọ́n lẹ́yìn tí àwọn dókítà tí wọ́n ṣe iṣẹ́ abẹ fún un tán, Bob Marley ó tún tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ orin rẹ̀ tó yàn láàyò. Lẹ́yìn iṣẹ́ abẹ yìí ló gbé àwo orin kan jáde tó pè ní Uprising nínú oṣù karùn-ún ọdún 1980. Àwo orin Uprising yìí la gbọ́ pé ó ṣe okùnfà ìrìn àjò tó ṣe lọ sí ilẹ̀ Europe ní ọdún 1980. Lẹ́yìn ìrìn àjò tó ṣe lọ sí ilẹ̀ Europe, ó tún lọ ṣeré ní United States. Lásìkò tó ń ṣeré lọ́wọ́ ní Central Park ní United States of America ló ti wó lulẹ̀. Lásìkò tó ń ṣeré lọ́wọ́, ó bá di dìgbàdìgbà, ó di èrò ilé ìwòsàn. Nínú àyẹ̀wò tí àwọn dókítà tí wọ́n ṣe fún un, wọ́n ti rí i wípé àìsàn jẹjẹrẹ melanoma yìí ó ti ṣe àkóbá fún ọpọlọ, ẹ̀dọ̀ àti ọkàn rẹ̀. Ìtọ́jú ọlọ́kan-ò-jọ̀kan ni wọ́n ṣe fún Bob Marley kí àìsàn yìí kó má bàa gbẹ̀mí rẹ̀, kó lè bàa bọ́ nínú àìsàn ọ̀hún. Ṣùgbọ́n lẹ́yìn bíi oṣù 8 tí Bob Marley tó ti ń gba ìtọ́jú ní United States, ó bá gun bàálù, ó wá sí orílẹ̀-èdè Jamaica, ìyẹn orílẹ̀-èdè tí wọ́n ti bí i, láti wá gba ìtọ́jú tó péye dáadáa. Ilé ìwòsàn Cedars of Lebanon Hospital ni wọ́n gbé lọ, ìyẹn ní orílẹ̀-èdè Jamaica, láti lọ gba ìtọ́jú lákọ̀tun. Ṣùgbọ́n ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù, ikú padà gba oúnjẹ ayé lẹ́nu Bob Marley ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 1981. Léyìí tó túmọ̀ sí pé tá a bá kà ní méní méjì nínú oṣù karùn-ún ọdún 2023 ló pé ọdún 42, 42 years, tí ògbóǹtarìgì gbajúmọ̀ gbajúgbajà olórin reggae ọmọ ilẹ̀ Jamaica, ìyẹn Bob Marley, ló dágbére fáyé. Ọjọ́ 21 oṣù karùn-ún ọdún 1981 ni wọ́n fi eérú fún eérú, ni wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀. Bob Marley ó ṣíkàlẹ̀ lọ, ó dolóògbé lẹ́ni ọdún 36, 36 years. Ẹ jẹ́ á máa kọ́gbọ́n, torí pé ọgbọ́n báyìí ló gbogbo ń kọ́ ni. Ẹ̀kọ́ àti ọgbọ́n tí mo fẹ́ ká kọ́ nínú ìṣẹ̀lẹ̀ ikú Bob Marley kò ní pé ẹ jẹ́ á máa fura, ẹ jẹ́ á máa ṣàkíyèsí ìlera ara wa lóòrèkóòrè, torí pé ó ṣeé ṣe kó jẹ́ pé tí Bob Marley tó bá tètè kọbi ara sí àìsàn tí àwọn dókítà tí wọ́n ló mú un, ó ṣeé ṣe kó má gbẹ̀mí rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé tí Bob Marley tó bá tètè gbà káwọn dókítà tí wọ́n tètè ṣeṣẹ́ abẹ láti mú àìsàn melanoma tí wọ́n ló mú kúrò, ó ṣeé ṣe kí àìsàn ọ̀hún kó má gbẹ̀mí rẹ̀ kó tó di pé ó padà affect àwọn ẹ̀yà ara rẹ̀ yòókù. Ẹ jẹ́ á kọ́gbọ́n o, ẹ jẹ́ á kọ́gbọ́n nínú ìṣẹ̀lẹ̀ ikú Bob Marley. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ lè bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè lórí ìkànnì wa Otasansan Radio TV. Bákan náà, kẹ́ bá ní like fídíò yìí, kẹ́ ẹ lè bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáńlá ayé.